Oṣó ilé ò ní gbójú kó fowó ilé jóná, àjẹ́ ìlú ò ní gbójú kó fẹ̀yìn adìyẹ sòkò sọ́jà. Ìwọ ẹbọra ọ̀ràn yìí, àtòṣòlú àtàjẹ́ ìlú tí wọ́n bá lá iyọ̀ inú wọn máa ń dùn ni. Kí inú ẹ bẹ̀rẹ̀ sílùú yìí lónìí o.
I knew they were responsible, but I just could not prove it.
Bá a ṣe fẹ́ sin òkú yìí, kíkú lọ́lẹ̀ yìí o, kárùn lọ́lẹ̀ yìí o, kí àtikú àtàrùn kọ́ máa gbégbérùngbẹ́ wò wá.
I was determined to either find proof or make sure it never happens again.
Ẹni sìnkú ló pọ̀ kú mọ́, ẹ lọ filẹ̀ bó láṣìírí.
The traditional priest at that time stressed the urgency of burying the body right where it was killed immediately it was found, as it was a cursed forest and her blood has mixed with the ground. That itself created another series of problems for the girl's family. It took the Kabiyesi and the palace elders to convince her parents and the police at that time as to why they had to bury their daughter's body in the forest she was killed against their will. Because what they would have taken home to bury wouldn't be their daughter, but something else. It didn't take long before the boys struck again.
Please, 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 I'm begging you something, please!
I was in and out of consciousness, but I could still hear them.
Stop! What are you doing? Ṣọmọ ẹni ọmọ ẹni tó jẹ́? Tó bá pa kí ló rò pé bàbá ẹ lè ṣe fún ẹ? Ṣo fẹ́ fi orí ẹ gbé gbogbo wàhálà yìí?
Wo tí arin là ń ṣọ́ o, Délànà yóò ṣọgbà rẹ̀.
Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ ni ẹ́. Tó bá pa ọmọbìnrin yìí, ṣé o fẹ́ sọ mí pé òun ò mọ̀ pé ìwọ ló pa? O ò dẹ̀ lè pa òun torí ọmọ ẹni tó jẹ́.
Ibo gan ló wá ń bọ̀ rí lọ́nà?
Wo, fi sílẹ̀, jẹ́ a máa lọ. Ọdẹ kan kì í rárùn ẹran nínú igbó.
Irọ́ ńlá. Má bá mi sọ rárá. Nígbà tẹ́ ṣe tiyín tó ń dùn mọ́ yín, ẹ pè mí. Ìgbà tó wá di tèmi ń sìn, mo wá ní ìfínlẹ̀ ká máa lọ kò jọ.
Ó dáa, mo gbà, mo jáwọ́. Àmọ́ o, àbọ̀rọ̀ lásán fọmọlúàbí bó bá dénú àdòdìdì. Ọmọ tó bá lóun lè dá gbogbo ó ṣetán àti dẹ́tẹ̀ nìyẹn. Ohun tójú ẹ̀ bá rí kò fara mọ́.
Ah! Mo ti sọ kọ́kọ́rọ́ mi nù.
Kí ni gbogbo wàhálà yìí gan-an? Ó dáa, já padà ká jọ lọ wá.
No, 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 no. Ẹ má ṣe ọ̀nà àbà nítorí kọ́kọ́rọ́. Wo, màá padà lọ mú fúnra mi. Màá pàdé yín lọ́nà.
Ṣe kọ́mọkọ́mọ.
All of a sudden, I hear a dull tapping sound like wood striking earth. And then the loud scream from Ruth and a loud scream from Jude that was stopped abruptly. And I passed out. When I woke up, Jude's body was before me, looking like that. We had to go to the place where Sister Ruth is safest. And that was the school.
Sister Ruth, you know this would not have happened if you had listened to me. I told your friend the same thing. See what has happened to her. And if you continue with this talk about the dead coming back to life, No one will believe you. They would think that you have gone mad and you will be dismissed. Glory to God. Let us just thank the Almighty that what happened to you wasn't too bad. Okay? Now sit. Sit. All is well.
For the past 20 years, Sister Ruth hasn't uttered another word. I never saw what it was, but whatever it was that was able to do that to Jude and Sister Ruth put the fear of God in me, and I knew it had to be stopped. So I went to the only person I knew could help.
Bámi, àjọ̀nú ni o, àjọ̀nú bẹ́ẹ̀ ni. Níbo? Nínú ìlú wa yìí ni. Ìlú wa yìí ni. Ẹ̀bọra. Bẹ́ẹ̀ ni. Nínú ìlú yìí. Bẹ́ẹ̀ ni, ṣe ló pa àwọn èèyàn. Ó pààyàn. Bẹ́ẹ̀ ni bá mi, bẹ́ẹ̀ ni.
I had barely finished explaining what happened to my father when he stood up.
Ẹ̀yin alálẹ̀.
He went inside to make divination.
Ẹ̀yin gbarúbalẹ̀, ẹ gbà mí. Ọmọ mi ò gbọ́dọ̀ kú. Àá. Kúnukún lálàá, kúnukún jorí. Àkàlà lálàá, àkàlà jẹ̀dọ̀. Àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni ládìẹ fi dótú fẹ̀. Adíá fún onílé gogoro àgbáyé. Wọ́n ní kó rúbọ kó má bàa kú. Ó gbọ́ rírú ẹbọ ó rú. Ó ní àgbáyé. N ò tún bá wọn kú mọ́ nílẹ̀ yìí o. Onílé gogoro àgbáyé. Àrùn ò tún bá wọn ṣe mímọ́ nílẹ̀ yìí. Àgbáyé onílé gogoro o àgbáyé. Àrùn ò tún bá wọn pọ̀ mọ́ mi nílẹ̀ yìí mọ́ o àgbáyé. Onílé gogoro àgbáyé.
The next time I saw him was the next morning. By the time I woke up early, he was already on his way out.
Kàbíyèsí o. Kàbíyèsí o. Iwájú ọpọ́n Ifá ò gbọ́ o, ẹ̀yìn ọpọ́n Ifá ò gbọ́. Ọlùmú lọ́tùn-ún, ọlọ́kànràn lósì. Àárín ọpọ́n Ifá ọ̀run má fi bí péré, má fi re pé bí má fòlòlò fọ̀hùn. Ìbà ilẹ̀ afọkọ́yẹrí, alápòore tọmọ aráyé ń pè lálápò òkà. Ẹ̀yin láwo, òun láwo, èmi lọ̀gbẹ̀rì. Má fi bí péré, má fi re pé bí má fòlòlò fọ̀hùn. Kábíyèsí, Ifá yìí sọ̀rọ̀. Ifá ní àfi ká mọ bí a ṣe dá ẹbọra òun dúró. Nítorí tó bá parí iṣẹ́ tí ń jẹ́ òun kábíyèsí, àwọn aráàlú ni ó dojúkọ. Kí aláìṣẹ̀ má sì wá máa jìyà ìmọ̀dí kábíyèsí. A ní láti wá gbogbo ọ̀nà láti dá dúró.
Ìfàlàdé, jọ̀ọ́, kí la wá lè ṣe sí báyìí?
Kábíyèsí o. Ifá ò gbọ́. Kí ni ká ṣe? Kábíyèsí, Ifá ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le. Ó ní ṣèbí ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n ta á lẹ̀. Ẹ̀jẹ̀ èèyàn náà là á lò fún nǹkan ètùtù. Ìka bàbá àwọn ọmọ wọ̀nyí àti àwọn ọmọ yìí sì là á lò. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹgbẹ́nu ẹ̀ sọ́hun. Ìka ajá àbí tọ̀bọ̀. Ó ṣe lé àná ọjà sunkún sí ẹnìkan ṣe bẹ́ẹ̀ lódò jó sí Yemọja gbé. Kábíyèsí, tí yín ni mò ń wò, ó yẹ kí n kè pẹ̀lú kíní fún kí n kè pẹ̀lú ẹ̀.
Bàbólú. Dákẹ́. Mo gbọ́.
Kábíyèsí, ó dàbí ẹni pé àwọn wọ̀nyí ò mọ irú ẹ̀ṣẹ̀ tí wọ́n dá. Ẹ wò mí wò kábíyèsí. Lẹ́yìn tí a bá parí gbogbo ètùtù, àwọn wọ̀nyí àtàwọn ẹbí wọn fìlú lẹ̀ tí wọn ò sì ní wọnú ìlú ìwọ́n wọn láéláé. Kábíyèsí, ẹ gbọ́ mi. Lọ́jọ́kọ́jọ́ tí ìkan nínú wọn àbí àwọn ẹbí wọn bá wọnú ìlú yìí sùn mọ́jú kábíyèsí, ẹbọra yóò padà wá, yóò fìlú lákàlàkà.
Mẹ́ẹ̀ máa mà pé kò sí ọ̀rọ̀ rẹ lẹ́nu rẹ̀. Má ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ara rẹ̀ fà. Kẹ́mi fìlú wálẹ̀.
Má forí mi sọlẹ̀ sílẹ̀ yìí ni. Àgbọ̀ ẹgbẹ̀rún ẹ̀fọn kọ́ ní òlú ọ̀pọ̀ kúrò lórí igi.
Bàbólú.
Ẹ wò mí, ẹgbẹ̀rún ìsìn kọ́ ní òlú àkọ́ kúrò lódò.
Bàbólú.
Lẹ́lẹ́mi.
Bàbólú. Àkíyèsí, ẹ ṣàánú wa o.
Má gé ká ìyálà ya bàbá rẹ̀. Má gé ká ìyálà ya bàbá rẹ̀.
Kábíyèsí, ẹ dákun, ẹ gbà wá o. Ìka tí a jẹ́ ká mọ̀ gé lórí ọ̀rọ̀ ìmọ̀lẹ̀ ọmọ mi kan ṣó yúdù mọ̀ kù sí. Ẹ dákun, ẹ gbà wá.
Ìfàlàdé.
Kàbíyèsí o.
Ìfàlàdé.
Kàbíyèsí, mò ń jẹ́ kábíyèsí o.
Ọmọ sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ìsọ̀rẹ́ kò ṣeé pọ́nlá, iyọ̀ sì ṣeé tú dànù. Kí la lè rí ṣe sí ọ̀rọ̀ yìí?
Kábíyèsí, Àbújá kankan ò sí lọ́nà pé fáwọn wọ̀nyí. Ibi tó bá gbàgún náà ni wọ́n gbọ́ sọ̀kalẹ̀ kábíyèsí. Kò sọ́nà àbáyọ kankan kábíyèsí.
Ó tì o, Ìfàlàdé, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ó dá mi lójú wípé ọ̀nà àbáyọ míì gbọ́dọ̀ wà.
Kábíyèsí, kì í ṣe pé kò sọ́nà àbáyọ míì kankan kábíyèsí. Àmọ́ ọ̀nà àbáyọ tó wà kábíyèsí, kí a tó lọ̀nà yìí já omi lè ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Aburú lè ti máa jálu aburú, kí nǹkan burúkú ti máa jálu nǹkan burúkú kábíyèsí.
Ìfàlàdé.
Kábíyèsí.
Sa ipá rẹ̀, lo gbogbo agbára rẹ̀, ṣe gbogbo ohun tó lè ṣe. Ṣùgbọ́n o, ká tó ṣe ohunkóhun, á bi Ifá léèrè o. Ṣó ti yé?
Ó yé mi kábíyèsí.
Orí adé á gbé ọ.
Àṣẹ kábíyèsí.
O ṣeun.
Bó bá ṣe jẹ́ yín padà kàn sí yín kábíyèsí.
Kábíyèsí, ẹ gbà wá o.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí, mo rí yín náà. Bó bá ṣe jẹ́ yín kàn sí yín padà kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ ṣàánú mi. Wọ́n ṣe ilé ayé ní gbé. Ẹ kàṣà ṣé wọ́n bẹ lóde ọ̀run, ẹ ṣàánú mi olúwa mi. Ẹ ṣàánú mi, àyàkókò nà kí. Bolúfọwọ́ àjálè lọ mi. Ẹ ṣàánú mi, mo ṣe.
Left with no other choice, they all agreed to follow my father into the forest for the sacrifice.
Mo ṣèbá olú igbó, mo ṣèbá olú ọ̀dàn, ẹ̀yin gbarúmalẹ̀ tó di ìlú má lọ mọ́ mú, mo ṣèbá yín o. Ṣàngó ọkọ yà o, Ògúnláka yé ọ̀ṣẹ̀malẹ̀, mo ṣèbá yín. Èṣù láàlú ògiri òkò, ọkùnrin burúkú tí ń jẹ́ látọ̀ pa, abẹ́lẹ́kún sunkún kẹrù ó bẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀. Mo ṣèbá yín lónìí o, èyí tá a wá ṣe lónìí, ẹ jẹ́ kó yẹ mí o. Kẹ́ ẹ bọ́ fín, kẹ́ ẹ bọ́ dà, kẹ́ ẹ bọ́ lọ sálẹ̀ bí ọ̀run rékeréke. Ó yá, ẹ kúnlẹ̀, kúnlẹ̀, owó ìjà. Ó yá. Mo gbé o. Mo gbé bóbí. Tó gbogbo ẹ̀yin gbarúmalẹ̀ tó di ìlú má lọ mọ́mú, mo ti ṣe bá ṣe ní kí n ṣe o. Ẹ jẹ́ kí ẹbọ fín, kí ẹbọ dà, kí ẹbọ dà lè di ọ̀run rékeréke. Àṣà ò ní wọlé kó gbọ́mọ yẹlé.
Àwòdì ò ní wọlé kó gbọ́mọ àparò. Labalábá tó bá lóun ó fònà dá aṣọ rẹ̀ yóò gbiná ni. Wọ́n ní kí n má tẹ̀ mo tẹ̀. Wọ́n nítorí kí ni? Mo ní erin tó tẹ̀ lọ́jọ́ kìíní àná ó dolúgbó ni. Ẹkùn tó tẹ̀ lọ́jọ́ kìíní àná ó dolú ọ̀dàn. Èmi Fáládé mo tẹ̀ lónìí. Gbogbo èyí tí mo ṣe lónìí káàrọ̀ ó rọ̀ mọ́. Kẹ́ ẹ bọ́ fín, kẹ́ ẹ bọ́ dà, kẹ́ ẹ bọ́ dá lè di ọ̀run rẹ́kẹrẹ́kẹ́. Látòní lọ, kẹyẹ ó máa ké bí ẹyẹ, kéku ó máa ké bí eku, kọ́mọ èèyàn máa fọhùn bí ọmọ èèyàn. Tọ́, ìta wílò ló ti daṣẹ́ o. Ẹbọ ti fín, ẹbọ ti dà. Nísìn kẹ́ ẹ wá gbéra ńlẹ̀, ẹ gbéra, ẹ gbéra, ẹ gbéra, ẹ gbéra ńlẹ̀. Kẹ́ ẹ wá fi ìlú má lọ mọ́lẹ̀ báyìí. Ọjọ́ tó ń parí bò yìí kò gbọdọ̀ mọ́ bá yín nílùú má lọ mọ́ o. Eégún yóò sì gbọdọ̀ ṣẹ́yọ nílùú yìí mọ́. Ó yá, ó yá, ó yá, ìtọ́ yìí balẹ̀ kó padà sẹ́nu mọ́. Ètí mo wí yìí ó dàṣẹ. Dìmùlẹ̀, ó di gbére o. Ẹ̀yin gbarúmọlẹ̀ tó di ìlú má lọ mọ́ mú iṣẹ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Kẹ́ ẹ bọ́ fín, ẹbọ ti dà, ẹbọ ti dálè dé ọ̀run rékéréké o. Látòní lọ, kéku ó mọ ké bí eku, kẹyẹ ó mọ ké bí ẹyẹ, kọ́mọ èèyàn mọ fọhùn bí ọmọ èèyàn nílùú má lọ mọ́. Àtún gbọdọ̀ rí kó ọ̀dọ́ mọ́ nílùú yìí o. Kí ìlú bẹ̀rẹ̀ sí ní tòrò. Ẹ̀yin gbarúmọlẹ̀, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bàbá mi o, ẹ ṣé o.
My father told us the story that night. We both heaved a sigh of relief. It was finally over. The rule was mandated that everyone knew we must see the Kabiyesi as long as visitors check in with the Kabiyesi before they settle here. Everything will be fine.
So if the story you just told us now is true, that means someone from that bloodline has snuck back into town.
Yeah, that is true. Or is not aware of his history.
What do we do now?
First, we have to find out who it is. Then we must start looking for ways to stop this thing before it starts killing again.
And how do we do that? Where do we even start from? This one that your father is no longer with us.
If your father was this all-powerful herbalist, I'm just wondering why you didn't continue the family business.
It is complicated.
I'm sure it is.
But I think I have somebody who may be of help. My father's former apprentice. But he's not fond of me. He's not.
Baba, see, you're going to try. It's so important. Meanwhile, in the meantime, I need you to give me the names of all these people that started this one. Let's see if you can track them down.
Ah, Yeah.
Ẹ ṣé gan. We'll look into this.
Was that the first victim?
Yes. We think it might be a student from that your school, but that your principal is no help at all.
She will do anything to protect the image of the school. But I am certain that that boy is from our school. His name is Ido.
How do you know this?
The birthmark on his back. I've seen them once when he was changing to play football.
We thought it was part of the trauma from the attack.
No. That was Doe. That certainly is Doe. No, that was Doe. See, officers, I will have to go.
Ẹ ṣé gan.
Mm-hmm.
Can you believe all that?
I don't know. I don't know. But it can't hurt to follow this lead now, I mean, what do you have to lose?
Time. We will lose time going on a wild goose chase. Talking about spirits and dead bodies rising. Look, my suggestion is we go and visit that Mother Superior again. Find out what she's trying to hide from us.
Bàbá o, ẹ wọlé. Ẹ wọlé mọ́. Jimmy, Fájìmí. Níbo ló wà lọ báyìí? Bóyá olóko ní àbúrò.
Ará àdúgbò ọ̀dàlẹ̀ dé o, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Wọ́n dé.
Káàárọ̀ Fájìmí, ṣé mo lè wọlé wá kí ọ?
Ọ̀dàlẹ̀ wọlé tèmi, mi ò mọ̀.
Wọ́n ń sọ̀dàlẹ̀.
Kí wàá ní ọ́? Ó filé bàbá tó bí ọ lẹ̀, ó bójú wẹ̀yìn, ó wá lè sọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ ni ọ́. Ọ̀dàlẹ̀ játijàti.
Ó sá mọ ètò mú mi sá kúrò nílé.
Kí ló lè mú ọ kó lé tó fi filé bàbá tó bí ọ lẹ̀ tó wá sá lọ?
Mo fa ikú ọmọdé bọ́ ọba ìgbàgbé.
Ikú kiri, ikú ọmọdé. Ẹ̀ka pé bàbá rẹ sọ fún wa yìí pé wọ́n ti fi ọmọ lẹ́yìn òòsà kan ní ṣé máa wọ̀ sàn.
Ṣé èmi tí mo ti mọ títí mo ti yó? Báwo ni n bá ṣe wòsàn?
Ṣé wọ́n nìkan lọ́mọ tì ní? Ṣé báwa méjèèjì la mo tún ta yọ?
Ẹ̀yẹn ò dífá, iye wọn ò dífá.
Ẹ Fáwọlé, kúrò lẹ́nu ọ̀nà mi, ìyẹn náà ló ká o. Kúrò lẹ́nu ọ̀nà mi.
Bọ́ ọba máa bá mi jà, bá mi jà, bá a bá ṣe tán. Èyí tó mú mi wá bí ó ju ọ̀rọ̀ ọjà ẹ̀mí rẹ lọ o.
Kí ló dé rẹ mi àti ẹ lọ? Ẹ bàbá tó bí ọlọ́mọ, akíkanjú èèyàn ni. Ó sì fi iṣẹ́ tó dáa lẹ̀ fún ọ pé kó wá jogún ọkọ̀ ó bójú wẹ̀yìn títí bàbá rẹ fi kú, ó wá kú tán, ó bẹ yí, ó wá ṣe bàbá tó bí ọlọ́mọ. Tí ìbá ṣe pé mo mọ ìyá rẹ ni, bá kó ọlọ́mọ àlè.
Orí yòówù sọ ná, orí yòówù sọ.
Wo Fáwọlé, kúrò wájú mi.
Ṣọ́ra tí ẹ bọra ojú òní tó wọnú olùkọ́ tán pa. Tí bàbá mi torí ìṣẹ̀lẹ̀ yẹn lé àwọn bàbá Bólú àtàwọn ọ̀rẹ́ wọn. Ó ti padà dé o.
Bóun ló sì fi lè bàbá tó bí ọlẹ̀ tó ní bójú wẹ̀yìn.
Wọ́n lọ ti padà dé, ó pa èèyàn mẹ́rin, ẹni mẹ́rin ló pa.
Ṣé lóòótọ́ ló sọ? Tó bẹ́ẹ̀ jọ́ òótọ́ ló ń sọ, á jẹ́ pé wàhálà wà o. Wọlé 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 wọlé. Bàbá rẹ sọ fún mi jò ní ipe bọ́ra ń ṣòro gidi gan ni. Ẹ̀rù tí sì ń bá wọn ní pé yọ padà.
Èyí tó ń dẹ́rù bà wọ́n òun gan ti padà wá o, ó ti dé o.
Iṣẹ́ pọ̀ o, ọ̀nà sì jìn. Ṣùgbọ́n tí ẹ̀dùn náà ẹ̀ Fáwọlé, iṣẹ́ wo gangan ló ń ṣe nísìn?
Àwọn èmi ní facility manager àti chief security officer léèwé.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ iléèwé lásán lásán.
Kì í máa ṣe iṣẹ́ kan lásán tí mo ní certificate mi tí mo tún ní GEC. Ọmọ wo ẹ̀ ibẹ̀ ni ọ wà
Ó pẹ́ tó sì mọ́rú èèyàn tí bàbá rẹ jẹ́, tí bàbá rẹ fi sẹ́lẹ̀ fún ọ tó yẹ kó o kọ́sẹ́, ọ kọ́sẹ́, ọ lọ, ọ bójú wẹ̀yìn. Bàbá rẹ nílò rẹ gan ni o.
tọ́ wà ń bí tí wọ́n wà ní.
Fáwọlé, ṣé wo mọ̀ pé eré tájà tèmi bá fogún ọdún sá, eré fàájì ní fẹ́ sí títí ẹ̀. Fáwọlé.
Iye wọn dífá kò dífá kò dífá. Bàbá mi nígbàgbọ́ nínú iṣẹ́ ọwọ́ rẹ o, ọ̀ọ́dẹ dájú tí wọ́n rí.
Ó dá mi lójú pé ọ̀ọ́ni dájú tí wọ́n nísìn.
Ọ̀dà n tá a ṣe kù. Ń bọ̀ nù. Fáwọlé, nǹkan tí mo rí ò dáa. Nǹkan tí mo rí kò dáa. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ìmùlẹ̀ ẹ̀jẹ̀ ni bàbá rẹ̀ ṣe fáwọn tó ṣẹ̀ ń jẹ́ òní tí wọ́n fi lé wọn kúrò nílùú? Ó ní bàbá rẹ̀ wá fi ọ̀kan kejì èjì kẹta tó fi ṣètùtù tí ló fi tùbà tí ló fi tùsẹ̀.
Mọ̀mọ́.
Fáwọlé, gbogbo ẹ ti dorí kodò.
Jẹ̀mí, kí ló ṣẹlẹ̀? Ifájìmí, mo ní kí ló ṣẹlẹ̀?
Ó ní ọmọbìnrin kan tí wọ́n pa lọ́jọ́ kìíní àná. Ìdí tó sì fi pa ni wípé àwọn ọmọ rẹ̀ máa ń kú ní gbogbo ìgbà ni. Wọ́n wá pè lájẹ̀ẹ́, wọ́n ní àwọn ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin wọn ètò ọdún 4 tí wọ́n fi ń kú. Ṣé wàá rí babaláwo ìgbà náà tó wà láyé nígbà yẹn, ìyẹn nígbà òun, ṣépè fún un, ó sì sọ fún wípé kò ní nísinmi. Ó ní ẹ̀mí rẹ̀ ó mọ rìn káàkiri ni, kò sì ní nísinmi. Yóò mọ rìn káàkiri igbó ni, yóò sì mọ kígbe káàkiri gbogbo tó bá wà nùgbò. Ìgbà ìmọ̀ ni o, wọn ò sì mọ̀ pé arábìnrin yìí kọ́ ní pa àwọn ọmọ rẹ̀ jẹ. Àìsàn kan, àìsàn tó burú tí wọ́n ń pè ní àrùn ẹ̀jẹ̀ gbígbẹ ní í ṣe gbogbo àwọn ọmọ tí ń bí. Tí bá sì ti ń ṣe àwọn ọmọ yìí, wọn èé pé ọdún 4 tí wọ́n fi ń kú. Bọ́rọ̀ ṣe rí rèé o. Àtìgbà náà lọ́hùn ni wọn ò ti nísinmi o. Ẹ̀mí arábìnrin yìí ò nísinmi, kàn rìn káàkiri inú igbó ni. Wọ́n ní arábìnrin ẹ̀mí rẹ̀ ń ké káàkiri inú igbó ni. Tó o bá sì fetí rẹ̀ lẹ̀ dáadáa, ọ gbọ́ bí ẹ̀mí rẹ̀ ṣe ń ké lábẹ́ igi tí ń bẹ níta.
Igi tí ń bẹ lórí ìta olóyè. Ibẹ̀ làwọn ẹ̀nà pa olùkọ́ ọjọ́ sísí ibẹ̀.
Ẹ̀mí ẹ̀san. Igi tó ń bẹ lóríta mẹ́ta òun ló pa àlà ìṣẹ̀dá ayé mẹ́tẹ̀ẹ̀ta, ibẹ̀ náà ti pàdé. Pípàdé tí wọ́n wá pàdé ń bẹ̀ níbi tí wọ́n pa olùkọ́ òun sí, ibẹ̀ lẹ́mí ti wọlé, ẹ̀mí ẹ̀san ti wọlé sábẹ́ sínú olùkọ́ tí àwọn bolo pa. Ẹ̀mí ẹ̀san tá à ń wí, ó burú gógó, ó sì ń bínú, ó ń bínú níbi ìbínú ẹ̀ ó kù díẹ̀ kó ṣe bàbá rẹ̀ léṣe. Tí kì í bá ṣe pé bàbá rẹ̀ gbowó ni, kò bá bògùn bàbá rẹ̀ jẹ́. Ìdí rèé tí bàbá rẹ̀ ṣe paláṣẹ fún àwọn ìdílé bàbá Bólú mẹ́rẹ̀ẹ̀rin wípé wọn ò gbọ́dọ̀ tẹ ìlú mọ́lọ́mọ́mọ́. Ọjọ́kọjọ́ àbí ìgbàkigbà tí wọ́n bá tẹ ìlú mọ́lọ́mọ́, ẹ̀mí ẹ̀san wọn dìde o, yóò sì padà.
Ó tì sí, ó tì sí padà. Jimmy, ó ti padà o.
Wò ó, sọ́gbọ́n dáadáa, kò dúró níbẹ̀ nìkan. Ẹ̀mí ẹ̀san yìí bí ṣe ń pa kúkúrú ni ó mọ̀ pa gíga, bí ṣe ń pa obìnrin ni ó mọ̀ pa ọkùnrin, bí ṣe ń pa ọmọdé ni ó mọ̀ pa àgbà. Ń bínú. Ẹ̀mí ẹ̀san yìí ó ti padà, ó sì ń bínú.
Jimmy, kí là wà sí? A gbọ́dọ̀ dá dúró o. Báwo là á ṣe mọ ẹni tó fà á nínú àwọn ìran mẹ́rẹ̀ẹ̀rin tán lé lù má lọ mọ́ tó fà á tí ẹ̀mí ẹ̀san yìí fi padà?
Fáwọlé,
Mo gbọ́.
Ifá lọ ọmọ, ara rẹ̀ sì ni òórùn rẹ̀ ti ń rùn.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ìran mi ò mẹ́sì.
Sọ́ọ̀lọ́ ọmọ ni.
Mi ò máa ò.
Ọmọ.
Kò dá mi lójú ní sùúrù náà. Àmọ́ tí a bá mọ ohun tó kí la fẹ́ ṣe sí?
Tó o bá ti mọ́ tàn, Ìwọ gbá onítọ̀hún mú síkún kó mú wá sí àyín. Tó o bá ti mú un débi, tó o bá ti mú wá síbí, fi yòókù lẹ̀ fún mi. Ìgbà náà lọ wàá mọ̀ bóyá mo kọ́ṣẹ́ lọ́dọ̀ bàbá rẹ àbí wọn ò kọ́ṣẹ́. Fáwọlé, àbọ̀rọ̀ mi ò yọ ni. Tó o bá ti róńtàn, mo wá ní kíá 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 nígbàrà ṣèṣà, torí pé a gbọ́dọ̀ pẹ́ mọ́. Ẹbọra yìí fẹ́ gbẹ̀san.
Mo gbọ́, mo gbọ́.
Ẹbọra bínú o,
Mo gbọ́, mo retí mi láìpẹ́.
yọ gbẹ̀san o.
Mo ní o máa retí mi láìpẹ́, mo ń bọ̀.
Hey! A máa ṣe nǹkan báyìí o. Kí là wá ṣe báyìí? Mo ń bọ̀.
I still think it's a waste of time.
Maybe. What do we have to lose? We just add this dead end to all the other dead ends we've been experiencing.
Monster.
And if it actually turns out that Papa is actually right, we might just have our first major break.
Monster.
Do what you can do to find these people.
All right, sir.
When I come back, I'll see Alpha.
Okay, sir.
We'll see. Listen, we already know she's hiding something. I don't want you going in there and losing your cool. We go in, find out what we want to find out, and we leave. Okay?
I've heard.
He met with the officers and was there with for hours. Now they're here to see you, ma.
Okay. Continue to keep an eye on him. But for now, you'll allow the officers in. After 2 minutes, you come in and you tell me that there's an emergency. Are we clear?
Okay, ma. Madam, these officers are here to see you.
Oh, officers, please come in. Have a seat, please. Have a seat. Thank you, Ige. I'm sorry if I am a bit distracted. There's quite a bit to do.
That's fine. We would not take up too much of your time.
No,
We just have a few questions for you, and then we'll be on our way.
go ahead, go ahead.
Sorry to disturb you, ma. Father Francis said I should call you that it's very urgent.
Oh, dear, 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 dear. Excuse me, officers, but I really have to attend to this business. Please maintain your seats. I will be back shortly. I will send somebody to come and wait with you.
Should I get you anything?
No, thank you.
Yeah, it's no need.
Okay.
We give her 15 minutes, and then we can leave.
Don't worry, I'm sure she'll be here in no time.
1 hour. We've been waiting for over an hour. We have better things to do.
Let's just give it 5 more minutes. If she doesn't come, we'll go and come back.
This is ridiculous.
Oh, dear, dear, dear. You officers are still here? I thought you would have left, but again, you did not tell me that the good officers were still here. I'm so sorry, and it's not like I can even stay. There's so much to do. I've been summoned to the parish in town, so I really have to, you know.
We don't intend to take up too much of your time, like I said. We believe we found your missing student.
Officer, I did not tell you that he was missing. Idowu simply ran away, and I will soon receive confirmation from his parents.
You do not need any other confirmation. He is the first victim, going by the mark on his back.
Officer, anybody can have those birthmarks. It doesn't mean that it is Idowu. In fact, I can assure you that he is not the one.
We were reliably informed by someone in this school.
Who?
We are not at liberty to discuss that at this moment.
Why are you hell-bent on denying what's in front of you?
First of all, I am not hell-bent on anything. Secondly, officer, I must ask, why are you grasping at straws? Any minute now, I will receive confirmation from Idowu's parents that he merely ran away.
You know you can be charged for obstruction of justice. Because right now, you are hindering our investigation.
What investigation, officer? None of these crimes were committed on the school premises. And what do you have? A body with no face? Houseware that can be bought in any open market?
But the attacks are getting closer and closer to the school.
The attacks are getting closer and closer to the market. Officer, tell me, have you been there? Or are we the only ones obstructing justice?
What if you're wrong? What if it is him? Aren't you at least curious to know why he was attacked? Or if your other students are at risk of such an attack? Don't you even care about the welfare of your students?
Everything I do is for the welfare of my students.
You have a funny way of showing it. Because we are here showing you one of your students and you are sitting there denying it. It's as if she doesn't even care. That's superior indeed.
I have a God-given mandate to look after these students, this school, and to uphold the name of God. And everything I have done is in line with that mandate. So no, sir, you will not sit in that seat and speak to me about things that you do not know and judge me.
We do not intend to offend.
Oh, clearly you have. I'm afraid I have more important things to deal with. Excuse me.
Why are you taking it easy on her? You know you should be arresting her for obstruction of justice. Sure you know.
And then have the community turn against us. That's not how things are done here. She's well respected in the community. So is the school and the church for all their good work. The last thing we need is to arrest a religious figure and not have any ironclad evidence. Let's go.
So what's next?
I have a theory I want to check out. We would have to get the boys' parents' contacts so we can pay them a visit.
Okay, okay. You go on. I'll meet up with you at the station. I want to hang back and do some snooping around. Let me see what I can find out from these students. You never know.
Please be discreet. Remember, we don't want to offend anyone without.
Yeah, no. Iron card, evidence, so superior, religious, yeah.
Okay.
Hello. Please, I'm quite famished. You know where I can get something to eat?
Come inside.
Sir. I mean, no. Call me Oscar. It's my father that is sir. Don't let this briefcase fool you. I'm very young man.
Do not want to see those officers again.
Yes, ma'am.
If they show up, you tell them I am not around. Also make sure that... Hello?
Hello, sister. What is going on in your school? I am hearing various strange and concerning reports.
I am not sure I understand what you mean, Father.
Police officers in the school, bodies in the village, one of them may be a student. Is this true? Should I be concerned?
Oh, no, no, no. It is not true, Father. It is just the work of overzealous police officers and rumor mongers.
Do you want me to get involved?
Oh, no, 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 Father. It's nothing that I cannot handle.
Okay, but don't let it get out of hand. The state is looking for any excuse to take these schools off our hands. Now, how are the boys preparing for the scholars competition?
Oh, preparations are underway. The boys are ready and raring to go, Father.
Excellent. I can't wait to see them. See you in a few days' time.
Yes, Father. Gentlemen, I was just on my way to go and check up on you boys. How's it going? Done already?
Good evening, ma. Yes, we're done. We were just heading back to the hostel.
Ah, I see. Good. Where is Amanda? Well, where is she?
We didn't want to get her into any trouble, but she only came for the first day.
And we haven't seen her since then.
And she didn't even stay for the full session.
I see. Did she give any reason for her absence? But the competition is only a few days away.
It's fine, ma. We've been managing without her, but it's been a strain on poor Tokunbo.
Maybe she's just not cut out for this. Let's not stress her.
That's not good enough. Is it important that she be there with you?
Oh, yes, ma. It will definitely help.
Right. What time are you meeting next?
Tomorrow by 7 p.m.
Then she will be there.
Thank you.
Even if I have to drag her there myself. Off you go, boys.
Thank you, ma. Thank you, ma.
Find her. Make sure you bring her to my office first thing in the morning.
Good evening, sir. The report Inspector Oscar asked for is ready.
Which report?
About the four men from 1971, sir.
Okay.
But two of them are dead. The third one is in the mental institution. But the only one we couldn't find is called Chile. It seems he has disappeared since 80s. But the details report are here, sir.
Okay. Good job.
Thank you, sir.
Good job.
Yes.
Has any of you seen Inspector Oscar?
No, sir. No, sir.
Okay. Good job.
Thank you, sir.
Where are you? You want to go and change? What do you want to change behind the tree for now? What is there that I've not seen already?
Ah, no, sir. What if other people pass and see me? Let me quickly change. I'll be back.
So when will I see you again now?
Anytime you want to see me, you can come to the school and see me.
Okay.
Thank you for the provision. I really appreciate it.
It's my pleasure. Is everything okay there?
Yes.
My button is a bit off.
You need help?
No. Thank you, sir, for the provision. But I have to go.
Hope nobody will see you when you're going, Sha.
No, there's a place we always pass.
Okay, that's good. That's good.
Thank you very much.
Yeah, give me some bye-bye sugar now.
Sir, please, but I have to go.
So you have to just go like that. Let's see what you're about to. Eh?
Oh.
Let's just quickly. Let's do it quickly. Just do it quickly.
Sir, no.
Wait. Wait.
Sir, no. I really have to go. Thank you for the provision.
Who's that? Out there. Who's there?
You know, say na 2 o'clock don nearly knack so.
No vex. I no fit sleep.
Wetin make you not fit sleep?
Now all these recent killings wey dey happen for town, it's just not adding up. I can't just believe that there's a wild animal out there killing people randomly. But it just doesn't seem to be any motive.
So what if not be wild animal?
You know, say, now so one old baba for that school talk say he know wetin dey kill these people. He say now one resurrected teacher wey one indigene or something, they rape and come kill him. Rubbish.
So you not believe the old baba, abi?
You are joking, right?
You know, say, eh? E get some kind things wey be say if dem yarn you, if you not use your koro koro eye see am, you no go believe. If I tell you all the things wey I don see for this my work, eh?
Susie, I know you say you get some things where person No fit explain. Well, spirits, ghosts, killing like this? Come on. There's a certain deliberateness to these killings.
Na for Malomo here na im dem born me. And I been 9 years old when it happened. I remember that time when I did small, we go dey misbehave as children for outside. Mama go dey shout, "Ẹ má ṣeré kéré o, Aunty oníbàtà kan máa wá mú yín o, ẹ ṣe jẹ́jẹ́ o." So the gist that time be saying, she been lost one of her shoe. So anywhere where she dey go, that second shoe go dey make coin, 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 because say na cut shoe. I even remember that time we be say she go cut people neck anyhow, disfigure their face anyhow. We be say even people wey know them before, if they see them again, they no go recognize them. So make I tell you, that thing where that old Baba tell you about the lady we resurrect, where they keep people anyhow. Not true. Do they hear me so? Not true. See, I know say e pay me for overnight work, but as I do like this, sleep still in my eye. Eh? And I know say as you just you go like one do one round before day break, eh? So if you're ready, eh? All flights come join me, I go dey wait you, yeah?
Are you ready? Wow, you look rough. Are you okay?
I will be.
That's what you've been saying, but you look worse than the last time. Mandy, is everything okay? What is on your hand?
I don't know. Maybe I scratched myself when I was sleeping.
Are you sure you will not go and see the nurse to get something for your lack of sleep at least?
Maybe I will. Let's just get through today. I want an easy day with no surprises.
Mother Superior wants to see you.
But we'll be late for class.
Now!
It's so creepy. I swear. So much for an easy day with no surprises.
The person is in this school. The person is in this school.
What?
Where's your partner?
I haven't seen him since yesterday. I left him here in school.
After I left the station yesterday, I went to my father's former apprentice, and he told me I have the smell of that person on me. I know it couldn't be anywhere else since I stay alone.
Baba, I know you believe this your theory about a dead person coming to life to haunt people. Let's just say this scenario is plausible. Why would he be killing people in different parts of town, young and old?
Like I said, it came to seek vengeance. At first, nobody believed me, but after several deaths, I am not going to stand here and watch it happen again, especially when the person involved is innocent of any crime.
You know, all the attacks have been forming a spiral with the school at the center of it. Almost like as if the killer is heading this way. This person you're talking about.
She is the person that came in right at the time this thing started. Come, let me show you.
I have been informed that you no longer attend practice.
Last time I went...
I do not want to hear it.
But the last time she...
This conversation has nothing to do with you, so be quiet. I believe that I made myself abundantly clear the last time. I believe that we had an understanding. Do you know how important this competition is? And you want to ruin our chance of winning it?
Ma, I went. But the boys tried to assault me. Baba was the one that had to rescue me.
I know they can be a little rough around the edges, but that's just how they play. And you must realize that up until this point, it has been a boys' group only. It will take some time for them to adjust to having a girl.
Ma, that is not what I meant, and you know it.
You will go back to practice and you will help them win this competition. So help me God. I will make you regret ever being born. Are we clear? Are we clear?
Yes, ma.
Get out. No one understands the pressures of being in this position. No one.
What was that all about?
I don't know. But she has been acting really odd about this whole practice thing. And I know it's those boys that are putting her up to it.
So what are you going to do?
I don't know. But I don't want her problems. Dealing with those boys is one thing. What happened there this morning was just...
Amanda!
Good morning, sir.
Good morning, sir.
Good morning, good morning. And this Inspector Theophilus, you need to come with us quickly, quickly.
Why?
Because the safety of everybody in this school depends on it.
I wish he was exaggerating, but he is not.
I'm sorry, but I'm not going anywhere with you.
We have classes to attend.
I know you have strange dreams. I know something chasing after you, trying to attack you.
How did you know that?
The same way I know that if you do not come with us now, the dreams will quickly turn into a reality.
You're seriously not considering this. What if he heard you when you were telling me the other day?
Where are we going?
We are going to see your mother about who your father is.
I have to go. I'll be back soon.
Oh, yeah, let's go, let's go, let's go.
Amanda! Amanda!
We think that is your father. He disappeared after the banishment. He was the only one I couldn't find. But no matter what happens in there, your mother shall not make this more difficult for us. Okay? Let's go.
Yes, I'm coming, oh. Amanda, what are you doing here? You're not on break. Are you okay?
We're not on break, but these men want to ask you a few questions.
Are you...
Good morning, ma'am.
Good morning, sir.
I'm Inspector Theophilus Achebe. This is Babawole. He works in your daughter's school.
Hello, sir.
We would like to ask you a few questions about Amanda's father.
Actually, Inspector, I have to get to work, and honestly, I don't want to talk about...
You don't have to talk about it. I just want you to confirm if this is him.
Yes, but how did you know?
We are investigating a land dispute between his family and a group of others. The land belongs to his family traditionally, but while we were investigating him, it led us to you.
I hear you, Inspector. But how did you know that he is Amanda's father?
We are not at liberty to disclose that information.
I was angry at him because he lied to me that he was going to be with me forever. I actually met him at a bar whilst I was hanging out with my girlfriends.
Báwo ni? Fún mi ní nǹkan tó mú bẹ́ẹ̀. Ṣe. Arẹwà bíi tiẹ̀ yìí ò gbọ́dọ̀ máa dájókòó.
Dájókòó bíi ti báwo? Mi ò dájókòó o. Ọ̀rẹ́ mi wà níbí.
Èmi ò wá rí ọ̀rẹ́ ẹ̀ kankan o, nítorí pé ìwọ nìkan lójú mi rí. Bẹ́ẹ̀ sì ni ìwọ nìkan lọkàn mi yàn. Arẹwà, àdùnmáadán.
Ẹnu rẹ dùn.
Ẹ jọ sọ fún mi, kí lorúkọ ẹ?
Ọmọlẹ́wà.
Ọmọlẹ́wà. Àbájọ. Ṣé ni lorúkọ mi? Ṣé kọ́ fún ẹ lẹ́yìn kan sí?
Ó ti dáa.
Ó ti dá bẹ́ẹ̀. Ìrìn yìí gan dá mi lọ́rùn.
I didn't think much of him at first. I noticed his missing finger, but I didn't think much of it. Besides, it was persistent and charming. Before you know it, one thing led to another. Repeatedly. Eventually, I wasn't sure what to expect. I hoped against hope, but I was disappointed.
Wo Ọmọlẹ́wà, ṣo fẹ́ gbọ́? Má yẹ ká fọ̀rọ̀ eégún rárá rárá ni. O máa wá nǹkan ṣe ṣe ni o. O máa lọ ṣẹ́yún yẹn ni.
Ṣílé. Ṣẹ́yún bíi ti báwo?
Èwo ní ṣẹ́yún yìí ti báwo?
Èmi ò lè ṣẹ́yún o.
O gbọ́ nǹkan tí mò ń sọ ni. Wo, jẹ́ kí n sọ fún ẹ, mi ò lè fẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni, mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́.
Ṣílé, má ṣe báyìí.
Èwo ni má ṣe báwo?
Má ṣe báyìí.
Etí ń dùn ẹ ni. Mo ní kó lọ ṣẹ́yún yẹn.
Mi ò lè ṣẹ́yún kankan o. Mi ò lè ṣẹ́.
Wàá ṣẹ́ ni.
Mi ò ní ṣẹ́.
O ò lè ṣe àbí?
Mi ò lè ṣẹ́ o.
O ò lè ṣe àbí? Wàá rí nǹkan tí màá fojú ẹ rí.
Ṣílé kí.
O máa ṣẹ́yún yẹn ni.
Mi ò lè ṣẹ́ o.
Okay.
Ṣílé, Ṣílé, Ṣílé gbọ́, jẹ́ ká sọ̀rọ̀ wá wá náà. But I couldn't. And eventually, he wanted nothing to do with me afterwards. I tried. I actually tried, but essentially I was alone.
Why didn't you tell me?
Of course I was going to tell you. I was going to. But I was angry at him for abandoning us. For abandoning you.
You should have told me. And I've been so difficult.
No, you weren't. You were not difficult. You were the only thing that made all of this worth it.
Madam, do you have any idea where he is now?
No. The last time I heard of him, he was in an accident, and that was the last thing I heard.
Does he have any other children?
None that I know of.
Thank you so much, ma. You've been of immense help.
I'm sorry. What has this got to do with Amanda? What is going on, please? Is my daughter in danger?
No, nothing at all. As I said earlier, this is just an investigation. But I can assure you that there's nothing to worry about.
Is this true? Are you sure?
Yes, Mom.
Are you sure you're okay? You can talk to me, please.
I'm fine, Mom.
Okay, I have to go to work. Do you need me to drop you at school? I can.
No, we'll take her back to school.
No, I can drop you if you...
I'll go with them. It's fine.
Are you comfortable?
It's fine.
Okay. Thank you. Oh. Thank you.
Thank you very much.
Thank you, sir.
You've been immensely helpful.
Thank you. Be safe, okay?
So what's next? Where to now?
Somewhere we can find protection and help for her.
Where's that?
Let's go.
Ó yẹ máa bọ̀. Ẹ wọlé. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ìwọ jókòó. Ẹ pẹ̀lẹ́. Ká ní àwọn
Ọlọ́pàá làwọn.
ọlọ́pàá làwọn. Ọmọbìnrin nǹkan.
Òun lẹ́ńtàwé, òun lẹ́ńtàwé.
Ah. Ah. Ah, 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 ah. Okay. Ọ̀dà, mọ́wọ́rọ̀. Awere kékeré awo ayé, àwòrò kàkàkà awo àwọn ìmùlẹ̀. Eléyìí tó dífá fún Ọ̀rúnmìlà nígbà tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ó ní awọ́rọ́ ló ṣàwọn aládìí awọ́rọ́ àwòrọ̀ pọ̀pọ̀. Ah! Káì! Ah, ah! Ewu eléyìí tún burú ju bá a ṣe rò tẹ́lẹ̀ lọ o. Ah! Eléyìí burú. Ah! Àfi ká tètè wá nǹkan ṣe sí o. Torí ewu tí ń bẹ lọ́rùn ọmọbìnrin tí ń rọ̀gbà yìí ká, àfi ká tètè mú kúrò. Tá a bá mú kúrò yóò léwu o. Ṣùgbọ́n tá a bá tètè mú kúrò yóò fún àwa ní àǹfààní láti tú u kúrò nínú àjàgà tí ń bẹ lọ́rùn rẹ̀.
Really have to cut off my finger.
Ó ní ṣé ẹ gé wọn lọ́mọ ká?
Ọmọ kakẹ. Ẹ sọ fún àákàn mẹ́jẹ̀ kékeré bíntín lára rẹ̀ ni.
No.
Ṣùgbọ́n yóò dùn o.
No, it won't cut your finger. It will just take small blood, but it will pepper you. It will pepper you small. So you know pepper.
Sóòlù ní kọ́ọ̀tì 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 tẹ̀ ń sọ. Mo ń bọ̀. Ìbà pẹ́tẹ ọwọ́, ìbà pẹ́tẹ ẹsẹ̀, ìbà tágbé ṣe nílẹ̀ aró tó fi jọba wọn nílẹ̀ aró, ìbà náà làlùkò ṣe nílẹ̀ oṣù tó fi jọba wọn nílẹ̀ oṣù, ìbà yìí kan náà ní lékelèké ṣe nílẹ̀ fún tó fi dẹni yìí, ẹni ẹ̀yẹ láwùjọ àwọn ẹlẹ́yẹ. Ìbà náà ló gbé mi débi ẹ̀yin ìyá mi òṣìṣẹ́ mọ́nìgà, apanimáwàgún olókìkí òru, ṣé báyìí la jí gini, arìn gini, arìn gìnìgìnì wọjà, iná ewu kan kì í jẹ ewu, iná ewùrì kì í jẹ́wìrì, ọwọ́ ní tígẹ̀ ọwọ́, ọwọ́ ní tígẹ̀ aládìí. Ẹ̀yin ìyá mi ẹ̀ láhàn mi, wọ́n mọ́ ọmọkùnrin wá síbí, mo sì rí àmì lára rẹ̀, kó yé mi ẹ̀ láhàn mi, ẹ̀ làrọ̀ wá. Bá a bá fọmọ lójú aríran, bá a bá fẹ́ ọmọ lójú àṣìríran, ẹ̀ là.
Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀. Ọ̀dà. Ẹ ṣeun, ẹ̀yin ìyá mi, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ní kí n ṣe eléyìí. Tó, ẹ̀yin ìyá mi, igbá rèé, ọ̀bẹ rèé, ewé lè ń bẹ nínú igbá. Ẹ ní kí n ṣe bá ti ṣe kó lè bá àrí bí ti rí. Ẹ má jẹ́ ohun mi o, ẹ fàṣẹ sí i. Ẹ ṣeun ẹ̀yin ìyá mi òṣùwọ̀n. Àpàdé àgbọn ẹ ṣé o, olókìkí òru ẹ ṣé o, ẹ̀yin ajígini, ẹ̀yin láàrin gíní, ẹ̀yin láàrin gìnìgìnì wọjà, ẹ̀yin ìyá mi ọlọ́múlọ̀lọ́, ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ pẹ̀lẹ́, wọ́n ní ká ṣe é bí wọ́n ti ṣe é kó lè bá àrí bó ṣe yẹ kó rí. Ẹ wo, mú dìde, dìde dúró, dìde dúró, dìde dúró, dìde dúró, dìde dúró, dìde dúró.
Stand up, stand up.
Ọwọ́ rẹ tán, mú ọwọ́ rẹ wá. Ń bọ̀. Ń bọ̀. Kò tí tán. Ń bọ̀.
It will be fine. It will be fine.
Ẹ o, ibi tá a wí gangan la wá dé yìí. Torí tá a bá ṣe gbogbo nǹkan tá à ń ṣe ní ìsìn, eléyìí tá a bá ti fi pa lára, mọ́ ọ̀rẹ́ wa. Èèyàn wọ́, èèyàn wọ́, èèyàn wọ́.
The backyard of your hand, the backyard.
Ṣẹlẹ̀ lè ta ṣe ní ìsìn, èmi ó de àwọn ewu, àwọn ẹ̀mí burúkú, òun ó dè mọ́lẹ̀ níbí. Tí n bá sì ti dè mọ́lẹ̀ lọ́dọ̀ mi ń bí, yóò dáàbò bò ó. Ṣùgbọ́n ààbò tí ó dáàbò ó fúngbà díẹ̀ ni o, àti pé tébù ń bá tó ń padà bọ̀ kó má bàa yà sọ́dọ̀ rẹ̀. Ìyànjú làwa ṣe o.
Fájìmí o ṣeun.
Má ti dúpẹ́. Ọ̀rọ̀ pẹ́ kọ́ ajá sì kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ ṣe káwọn ọlọ́mọlẹ̀kùn fún wa ṣe. Ẹ gbéra lẹ̀.
Yeah, come.
Wá gbọ́, àfikún mójútó. Ó mójútó ọmọ yìí dáadáa ni o.
Àgbọ́yé, àgbọ́yé.
Ó mà ṣe o. Ọmọ kékeré aláìmọ̀kan tí wọ́n á gbá jàgà ńlá lé lọ́rùn. Ọ̀dà.
Yeah, let's go.
Wọ́n gbàgbé o.
Let's go.
Mójútó dáadáa o.
Let us go.
Ìyá alálẹ̀ ṣé o. Ẹ̀yin ìyá mi ọ̀ṣọ́rọ̀ mọ́nìgà. Olókìkí òru. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́.
Baba, I'm going to head back to the station and check if Oscar is there. I'll probably head home before I come back here. Let's see if today was worthwhile or if this thing you claim would actually show up.
I'll be waiting.
Today feels so unreal, like an out-of-body experience. But then I look at my hand and I know that it's real. Will I be okay?
I won't lie to you. I don't know. But we will do our best to protect you.
But where have you been?
It's a long story. I promise I'll tell you all about it. I just need to catch my breath.
Mother Superior has been here to look for you like 3 times and she's pissed.
Oh no, the practice.
Yes. And she said she's going to come back again, but I just wanted to give you a heads up.
What is pi to the 12th degree?
Have they ever asked that question?
Yes. They asked it 6 years ago, but it was to the 6th degree.
So why are you going to stress us with story?
Because we must be better than the rest. Always stay plenty steps ahead. Good evening, ma.
Good evening, ma'am.
Hi, Amanda.
Good evening.
You can sit. Already started. You can join us.
Sorry about that.
Yeah, so I just asked them pi to the 12th degree. I'm sure you know it. She's smart.
Spell and define mitochondrion.
Mitochondrion. Mitochondrion, the powerhouse of the cells.
Correct.
Nice.
Ashe, differentiate between fusion and fission.
Okay. Fission occurs when a neutron slams into a larger atom, forcing it to excite and split into two smaller atoms, releasing energy, which is often radioactive in nature.
Correct. That's not finished. Go on.
While fusion is when two atoms slam together to form a heavier atom, releasing energy. The energy released is larger than fission, but not radioactive in nature.
Okay. Since you are so smart, I have another one for you.
Yeah.
So, what are the similarities between fusion and fission?
I just said it now.
No, that one is the difference.
Children, I'm sorry, I know that I promised to stay. However, I have to leave and I do not know how long this will take. But carry on, carry on. Well done, very well done. Carry on with practice, as you well know.
Okay.
And remember that the competition is in just a few days.
Okay.
Carry on, carry on.
All right.
Okay, ma.
Yeah, so like I said,
Well, where is he?
I don't know. This is exactly where I left him.
Well, leave it alone for now. He must have left. Right now, we have more pressing issues. We have to find a way to get rid of that body before anybody else sees it. Especially those police people. I have worked too hard, too hard to let anybody take this school away from me. On with it. On with it, on with it. Get on with it.
who is going to save you now? Hmm? You had the big mouth. Hmm?
They are innocent. He saved my life once, and she does not have to pay for her father's actions. Please.
If it's me you really want, you let her go.
Rosemary, please. I know you're still in there. And I know you can hear me. Please, Rosemary. She shouldn't pay for the sins of her father. Please. Rosemary, please. Don't let the vengeful spirit win. Please. I know you can still hear me. Please. What more do you want? She has sacrificed herself, so let her be.
After all these years, thank you for standing up for me again.
When I told her what happened all those years back, she made me think no one would believe me. It was like she took my voice away. Like, what's the point? But today called for it, and I am glad it worked.
I'm glad to hear you there.
Do you think Amanda will be okay?
The inspector said she has been stabilized. She will survive. So what's going to happen to her?
I don't know. I think the church will replace her. I believe they don't want a scandal like this, not at this time.
The school was her all. It meant everything to her.
Everything she fought for, none of it matters now. She worked so hard to hold on to the school, and she lost everything.
Excuse me. Oh.
How's she doing?
She's putting up well. I know she'll be fine. Thank God you came back.
It's a good thing she left her bag. Please make sure you give it to her.
I will. Sorry about your friend. He seemed like a good person.
It's what I'm going to tell his family that I'm struggling with. What happens now? Is this it? Is it going to come back?
I'm not sure. I don't know. Its job here is finished and he didn't kill her.
Are you sure about that?
As sure as I can be about the supernatural without being one.
So no.
No, I doubt it.
Well, I'm glad we have people like you to help if it does come back.
I just pray it's not in my lifetime.
No mine. Can I take the bag now?
See you around, Baba. Officer, get those people out of here. Get them out.
Mo kàn ní wá dúpẹ́ lọ́wọ́ rẹ náà ni.
Dúpẹ́. Ṣé o ṣiṣẹ́ ni?
Rárá, àmọ́ kíní ọ̀hún ó kù díẹ̀ kó bá pa wá tán báyìí.
Kí á lọ á dúpẹ́ fún?
Sọmọ ẹni kú fẹ́ pa tó ṣe ń fìlà, ọpẹ́ ló ní fìlà mọ́dù.
Ṣé ìwọ mọ̀ pé ètùtù àti oògùn tí mo ṣe fún yín lọ́jọ́ kìíní àná kò ṣiṣẹ́? Ó bá ti parí dànù.
Bá wà náà rí. Àmọ̀délé sọ, oògùn tó fún wa lè wà lára nǹkan tó gbà wálẹ̀.
Ó dà, mo ti gbọ́.
Wà mọ́ bí kan mọ̀ bí mi ń gbòòrò ni, ṣé wọ́n lérò wípé kíní burúkú yìí sọ lè padà wá sá?
Yọ padà.
Níbo? Níbí?
Rárá. Gbogbo nǹkan tó sọ fún mi ń jò ní àti nǹkan tó ní í ṣe pẹ̀lú ọ̀dọ́mọbìnrin tó mú wá ta ṣe nílùú yìí, ó ti fi dájú wípé ẹ̀mí ẹ̀san òun sì wà nílé ayé yìí, kò lè padà, ìsì ń bẹ nílé ayé yìí. Ìwọ náà mọ̀ pé ayé tá a wà yìí, ayé àkámọ́ra ni. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tó bá ti ṣe rere yóò ká rere ni, ẹni bá sì ti ṣe ibi yóò ká ibi ni.
Àmọ́ nígbà tí ó wá ti ṣe tán, Pẹ̀lú ìlú Málọ́mọ́ àti Amanda. Kí ló tún padà bọ̀ wá ṣe?
Yọ padà. Ṣé wò mọ̀ pé ẹ̀san ni ó gbà lọ gbogbo àwọn tó ṣe bí? Ìpadà tó bá padà, ó wá padà gbẹ̀san ni.
Kọ́lọ́hún sá ti dáàbò bò wá o, kọ́lọ́hún wọn gbà wá o, káwọn arúmọlẹ̀ gbà wá o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ah.
Come here. Why didn't I see you yesterday?
Senior Thomas gave me punishment, so I could not come.
Okay, but I want to see you tonight, without fail.
But I have homework.
Without fail!
Okay.
That's my boy.
Senior Joy, please, I don't want to do it again.
Shut up and take down your shirt. As if you are not enjoying it. So you are crying like a baby.
Ẹnikẹ́ni, ẹnikẹ́ni tó fojú àná wò kú, ẹ bọ́ra abọ́láṣọ.
Ayé mi dọ̀tun.
Mo yege. Ayé, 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 ayé. Hey, mo délé. Ṣẹ̀kẹ̀rẹ̀ òní ayọ̀pọ̀ ayọ̀dé o. Iye, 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 wọlé wá. Kamboye, kamboya.
Amina kutuliano kawaya. Àwòye ní kò wo ọmọ mi o. Ibi lóko, ibi nílé, Elédùà ṣọ́ wa, ṣọ́ wa o. Ọ̀fọ̀ òní bá wa yọ, ká má rí o láyé. Ìjà dópin, ogun ti tán, kámbóyè, kámbóyà.
Ẹkún àti òṣè